Working God. He's the miracle working God.
So here we see that in him, that he is the one that hold all things together.
Nítorí náà a rí níhìn nínú rẹ̀, Òun ni ẹni tó di ohun gbogbo dúró ṣọ̀kan.
He holds your spirit and soul together, body.
Ẹ̀mí rẹ àti ọkàn àti ara rẹ, òun ló so wọ́n pọ̀ ṣọ̀kan.
Now go to verse 18.
Wo ẹsẹ̀ 18.
You see, look at this Christ. It's the secret of miracles.
Kristi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní àṣírí sí àwọn ìyanu.
In Christ, heaven and earth has come to kiss together.
Nínú Kristi, ó ní ọ̀run àti ayé ti papọ̀ ṣọ̀kan.
When you know him, you will be rolling on the ground before him and be worshiping him all the day long.
Tó o bá mọ̀ ọ́n, wàá máa yí kítíkítí nílẹ̀ẹ́lẹ̀, wàá máa sìn ín ní gbogbo ọjọ́.
Sometimes I've wept and cried and said, "God, how did I come to even know you at all?"
Ìgbà mìíràn mo ti sọkún, màá ní, "Ọlọ́run, èéṣe, báwo ni mo ti ṣe rìn tí mo fi pàdé rẹ?"
You are so good, so wonderful.
Ó mà tiẹ̀ dára. Ìyanu ni ọ́.
Even when you see all the things that he created, you will know that God is love.
Tẹ bá rí gbogbo àwọn nǹkan tí Ọlọ́run dá, ẹ ó rí i pé ìfẹ́ ni Ọlọ́run.
You will know. I don't have time tonight.
Mi ò ní àsìkò ní àṣálẹ́ yìí.
You just do little meditation, you will be crying, you will be trembling.
Kó o ṣe àṣàrò kékeré, wàá máa sọkún ni.
You will fall before the face of this great personality.
Wàá dojú bolẹ̀ níwájú ẹni ńláńlá yìí.
When I eat banana, you see how banana just bend.
Ìgbà tí n bá jẹ ọ̀gẹ̀dẹ̀, wo bí ọ̀gẹ̀dẹ̀ ti ṣe tẹ̀ wọ́rọ́kọ́.
Just for you to hold it in your hand between your these two fingers.
Fún ọ láti Kí ọwọ́ rẹ kó lè dì í mú ṣinṣin.
And where you will bite the banana is it squeezed exactly to the size of your mouth.
Déédéé rógódó orí rẹ̀, ibi tí wàá ti jẹ́, Ọlọ́run ṣe ní dọ́gba ẹnu rẹ̀.
Put your hands together for the Almighty God.
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Look, he's so good.
Ọlọ́run ìyanu ni.
Air that is very, very expensive. Can you imagine if we are buying air?
Afẹ́fẹ́ tá à ń mí, ẹ wò ó wò bó bá ṣe pé à ń sanwó fún ni.
Some rich people in Nigeria will have bought everything. You will have nothing to breathe.
Àwọn olówó kan ní Nàìjíríà, wọn bá ti rà á jọ, ò ní rí ìtọ́
But look at what God just made the most expensive thing. He made them free for us.
Ẹ̀rí Ọlọ́run, ohun tó wọ́n jù nínú ayé, ó ṣe é ní ọ̀fẹ́ fún wa.
God is love. We are the one oppressing one another because our heart is very wicked.
Ìfẹ́ ni Ọlọ́run, àwa là ń jẹra wa níyà nítorí pé ọkàn wa burú.
God will not kill any human being.
Ọlọ́run ò ní pa ènìyàn kankan.
You will never see Jesus killing any human being
Ẹ ò lè rí Jésù kó pa ènìyàn kankan.
because God is love.
Nítorí pé ìfẹ́ ni Ọlọ́run.
It's Satan that comes to kill, to steal, and to destroy.
Èṣù lẹni tó wá láti pa, láti jí, láti pa àti láti parun.
Any religion that is killing, let me tell you, is satanic.
Gbogbo ẹ̀sìn kẹ́sìn tó bá ń pànìyàn, jẹ́ ń sọ fún ọ, ìránṣẹ́ èṣù ni.
So tonight, it's a great thing to be married to Christ.
Ní àṣálẹ́ yìí, Ohun ìyanu ni fún ọ láti gba Jésù lọ́kọ.
Look at what the Bible says in verse 18.
Ohun tí Bíbélì sọ ní ẹsẹ̀ 18.
Another thing about Christ.
Ohun mìíràn nípa Kristi.
He is the head of the body,
Òun sì jẹ́ orí fún ara.
the church, who is the beginning, is the firstborn from the dead, that in all things he might have preeminence.
Èyí ni ní ìjọ. Ẹni tí í ṣe ìpìlẹ̀ṣẹ̀. Àkọ́bí láti inú òkú wá. Pé nínú ohun gbogbo, kí òun kí ó lè ní ipò tí ó ga jùlọ.
He has preeminence in everything.
Òun ló ní ipò tó ga jùlọ nínú ohun gbogbo.
He has the first place.
Òun ló ní ipò àkọ́kọ́.
Let me challenge you tonight.
Jẹ́ n pè ọ́ níjà lálẹ́ yìí.
If you can make Christ the center of your life,
Tó o bá lè fi Kristi sí àárín gbùngbùn ayé rẹ,
you can give him the. He always want to be the center of our life.
Ìgbà gbogbo òun á máa fẹ́ láti dúró ní àárín ayé wa.
Where two or three are gathered in my name, I will be there in their midst.
Ó níbi tí èèyàn méjì tàbí mẹ́ta bá kóra jọ ní orúkọ mi, èmi ó wà láàrin wọn.
Someone was asking me, he doesn't believe in God.
Ẹnìkan bi mí léèrè. Kò gba Ọlọ́run gbọ́.
He said God must be very proud.
Ó ní Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ onígbéraga.
Why does he want to be in the midst?
Kí ló dé tó fi fẹ́ wà láàrin?
I say, you see, you don't understand. It's not because it's something for him. It's when in the center in your life, everything will work for your good. He wants you to experience the best. That's why he says you should put him in the center.
Mo wá sọ fún un, mo ní kò ń ṣe nítorí pé ìyẹn ni ó ṣe é láǹfààní, kó lè ṣèwọ láǹfààní ni, nítorí pé nígbà tó bá ń bẹ ní àárín ayé rẹ, ìgbà náà ni ohun gbogbo tó yọ ká yóò tó máa ṣiṣẹ́ pọ̀ fún rere rẹ.
He wants to be in the center of your finance.
Ó fẹ́ wà ní àárín ètò ìnáwó rẹ.
Some of you in your family, you have removed him from the center.
Ọ̀pọ̀ yín nínú ìdílé yín, ẹ ti yọ kúrò láàrin.
And the center can never hold again.
Bẹ́ẹ̀ sì ni gbogbogbò ti wá fọ́nká.
And in our ministry, when I look at a ministry, the way a man is running his life and his ministry and is pursuing mundane things, brothers and sisters, if Christ is not central, You will not go very far.
Nínú iṣẹ́ ìránṣẹ́ wa, ìgbà tí n bá ṣàkíyèsí ẹnikẹ́ni bó ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀, bó ti ń rìn àti ọ̀rọ̀ rẹ̀, tí Jésù ò dúró ní àárín gbùngbùn ayé rẹ̀, ìrìn àjò rẹ̀ nínú ayé ò lè rìn jìnnà.
Some people, what they are looking for in ministry is money.
Àwọn ẹlòmíràn tán wá nínú iṣẹ́ ìránṣẹ́ ní owó.
They want fame.
Wọ́n fẹ́ òkìkí.
Christ must be the real center.
Kristi ló gbọ́dọ̀ wà láàárín rẹ̀.
And when he's at the center and he has preeminence, ah, your life will be so wonderful.
Ìgbà tí Jésù bá ń bẹ láàárín tóun sì ń gba ipò àkọ́kọ́, ìgbé ayé rẹ̀ yóò jẹ́ ìyanu.
Your ministry will be so wonderful.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ yóò jẹ́ ìyanu.
Your marriage will be so wonderful.
Ìgbéyàwó rẹ̀ yóò jẹ́ ìyanu.
Even in our parenting, if Christ is not central, the life of our children will be scattered.
Nínú ìtọ́jú àwọn ọmọ wa, bí Kristi ò bá sí ní àárín rẹ̀, ìgbé ayé àwọn ọmọ wa yóò fọ́n ká.
I love my neighbor so much.
Mo fẹ́ràn àwọn aládùúgbò mi gan.
He's here tonight.
Ó wà níbí lásàálẹ̀ yìí.
I study him. I study the wife.
Mo kíyèsí ọkọ àti aya.
They are so Christ centered.
Kristi ló wà láàárín wọn.
They always cry to their children. We will be hearing in our house.
A máa gbọ́ igbe wọn nínú ilé wa tán.
The emphasis is nothing but Christ.
Àwọn ọmọ. Ohun tí wọ́n ń tẹnu mọ́ òun sẹ̀hún míì bí ò ṣe Kristi.
And when this thing clicks in the life of our children, they can become anything in the hands of God.
Ìgbà tí ọ̀rọ̀ yìí bá yé àwọn ọmọ wa, kò sí tí Ọlọ́run ò lè gbé wọn dà.
I want to ask you tonight, what is central in your life?
Jẹ́ n bi ọ́ lásàálẹ̀ yìí, kí ni ohun àkọ́kọ́ nínú ayé rẹ tó bẹ láàárín?
Some of you, until you have been an herbalist, you will not rest.
Ẹlòmíì, àfi bọ́ bá délé babaláwo, ara rẹ ò ní balẹ̀.
Until you have seen a false prophet, you will not rest.
Bọ́ bá dé ọ̀dọ̀ wòlíì èké, ò ní sinmi.
Do you see this scripture we read? It said Christ is the head of the church.
Ǹjẹ́ o rí ẹsẹ̀ Bíbélì ta kà? Bíbélì sọ fún ẹ pé Jésù ní sí orí ìjọ.
Any church that Christ is not central is not the church of Christ.
Ìjọkíjọ tí Kristi ò bá ń ṣe àárín rẹ̀ kò ń ṣe ìjọ Kristi.
There are places you get to is dancing all the day long.
Ó ní àwọn ibìkan tó ọdẹ, ìjó ni wọ́n fi gbogbo ọjọ́ jó.
Some people, somebody came and said, "You don't have drum here." I said, "Is drum the real thing or Christ the center?"
Ẹnìkan wá, ó ní ẹ ní ìlù níbí ni. Mo ní ṣé ìlù ní pàtàkì ni àbí Kristi?
Some of us go to places because of dressing.
Ọ̀pọ̀ wa, a ó lọ sí ibi tá a ń lọ nítorí ìwọṣọ.
Where you go, if Christ is not central, your life will scatter.
Níbi tó ń lọ, bí kì í bá ṣe pé Kristi ní àárín ibẹ̀, ìgbé ayé rẹ̀ ó fọ́n ká.
So he said that in all things, in everything in our life, he must have preeminence.
Bíbélì sọ fún wa pé nínú ohun gbogbo nínú ayé wa, òun ló gbọdọ̀ gba ipò tí ó ga jùlọ.
In your business, if Jesus is not central, you can't go very far.
Nínú òwò rẹ, tí kì í bá ṣe Kristi ló ń bẹ láàárín, o ò lè rí ṣe.
The economy will affect your business.
Ọrọ̀ ajé inú orí ayé yóò dàkọ òwò rẹ.
But when you make Christ central now, the economy may be affecting many others.
Ṣùgbọ́n tó bá fi Kristi sí àárín rẹ̀,
God will see you through.
ọrọ̀ ajé ayé lè dorí kodò, ṣùgbọ́n Ọlọ́run yóò gbé ọ ga.
In all things.
Nínú ohun gbogbo.
When you wake up early in the morning, what is the first thing?
Nígbà tó bá jí lóòórọ̀ kùtùkùtù, kí ni ohun àkọ́kọ́?
Is to spend time with Christ.
Ó ní láti bá Kristi lo ìgbà pọ̀.
That is preeminence.
Ó ní ṣe kó gba ipò àkọ́kọ́.
That's what God is talking about.
Ohun tí Ọlọ́run sọ nìyí.
And when you make him central,
Ìgbà tó bá wá fi sí àárín rẹ, o ti gbà gẹ́gẹ́ bí ẹnìkejì rẹ.
you are taking him as your partner. My friend, this is the secret of miracles.
Ìwọ rẹ. Àṣírí iṣẹ́ ìyanu nìyí o.
The secret of a blessed life.
Àṣírí ìgbé ayé tó ní ìbùkún.
The secret of a glorious life.
Àṣírí ìgbé ayé tó lógo.
The secret of signs and wonders.
Àṣírí fún iṣẹ́ àmì àti ìyanu.
I've traveled to many places all over the earth.
Mo ti lọ sí ọ̀pọ̀lọpọ̀ ìlú ní orí ilẹ̀ ayé.
And the kind of favor I enjoy, it breaks my heart.
Irú ojú re èyí tí mo ń bá pàdé a máa mú ọkàn mi sọkún.
From people that we have never met before, my wife and I.
Àwọn mìíràn tá ò pàdé wọn rí, èmi àti aya mi.
My wife will say, "What is this?"
Aya mi á sọ pé irú kí lèyí?
People that you have never met before.
Àwọn ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí.
The kind of favor, amazing favor, unbelievable favor
Irú ojú re èyí tó yani lẹ́nu tá ò lè mọ fẹnu sọ.
that we experience, that our children experience.
Èyí tá a ní ìrírí rẹ̀. Èyí táwọn ọmọ wa ní ìrírí rẹ̀.
One of our children had childbearing problem.
Ọ̀kan nínú àwọn ọmọ wa ó ní ìṣòro ọmọ bíbí.
And all the doctors in America, they say there is nothing that can be done about this.
Gbogbo àwọn dókítà ní ìlú Amẹ́ríkà, wọ́n sọ pé eléyìí ó tayọ ọgbọ́n wa.
But our children, they were saying, "Ah, we have the King Jesus, the King of the universe."
Ṣùgbọ́n àwọn ọmọ wa sọ pé a ní ọba kan, Jésù, ẹni tí í ṣe ọba àgbálá ayé.
And God gave us a miracle child, a miracle boy.
Ọlọ́run sì fún wa ní ọmọ ìyanu. Ọmọkùnrin ọmọ ìyanu.
Another one is on the way now.
Òmíì ti pẹ́, ó ti fẹ́ dé báyìí.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Let me tell you tonight, you are missing out, oh.
Jẹ́ n sọ fún ọ ní àṣálẹ́ yìí. Ah, ìwọ ló ń pàdánù.
You are missing out if you don't know Christ.
Ìwọ ló ń pàdánù. Tó o bá.
Mọ Kristi.
If you have not got married with him, if you have not been connected spirit to spirit with him,
Tó o bá tí ì bá gbà á ní ọkọ. Tí ẹ̀mí rẹ àti ẹ̀mí rẹ ò tí ì ṣọ̀kan.
Some of you normally think of this and say, "I can't go to church today because it is very far."
Ẹ máa ń ronú ibi tó jìnnà pé, "Ah, mi ò lè lọ sí church lónìí nítorí pé ó máa jìnnà."
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́.
May the Lord help you.
Where you will hear about Christ, where you will know him better, where you will grow up in him.
Níbi tó o ti gbọ́ nípa Kristi. Níbi tó o ti mọ̀ dáadáa. Níbi tó o ti dàgbà nínú rẹ̀.
Even if they will have, you will have to trek, you will like to make it if you really know Christ.
Tó bá ṣe pé o mọ Kristi, bó tilẹ̀ rìn, ó rìn lọ síbẹ̀.
Look at verse 19.
Wo ẹsẹ̀ 19.
For it pleased the Father that in Christ should all fullness dwell.
Nítorí dídùn inú bàbá ni pé kí ẹ̀kún gbogbo lè máa gbé inú rẹ̀.
And thank God we are in him.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé inú rẹ̀ la wà.
The believer is in Christ.
Onígbàgbọ́ ó ń gbé nínú Kristi.
Can you imagine this?
Ǹjẹ́ eléyìí àwọ̀ wù ó jọ àwọ̀?
This is just mind boggling.
Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí ipá ènìyàn ò ká.
That people like us cannot be in Christ and Christ will be in us.
Pé irú èèyàn bí wa kó wà nínú Kristi kí Kristi máa gbé nínú wa.
That everything you are looking for, the fullness of God is in Him.
Ohun gbogbo tó ń wá, ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run ó ń bẹ nínú rẹ̀.
If you have the fullness, you want the fullness of joy, is in Christ.
Ó wá ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ó ń bẹ nínú Kristi.
You want the fullness of peace, is in Him.
Ó wá ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà, ó ń bẹ nínú rẹ̀.
Even when there are troubles all around you,
Bí wàhálà tilẹ̀ yí ọ ká,
that you can sleep, there is peace.
ó lè sùn nítorí pé àlàáfíà ń bẹ.
He said, "My peace I give unto you."
Ó ní àlàáfíà mi ni mo fi fún ọ.
Christ, the Prince of Peace.
Kristi ọmọ aládé àlàáfíà.
And is found in Him.
Ó sì ń bẹ nínú rẹ̀.
Many of us have Christ, but you don't know what you have.
Ọ̀pọ̀ wa la ní Kristi, o ò mọ tó ní.
You only go to places where they will be burn tùràrí, burning tùràrí.
Ibi tí wọ́n ti máa jó incense tùràrí ló ń lọ kiri.
They will not point you to Christ.
Wọn ò ní tọ́ka Kristi fún ọ.
No wonder all kind of curses are operating
Abájọ tí ègún ò fi jẹ́ o róorun sùn lórí ayé rẹ.
over your life. Tonight, you must come home to the Lord.
Lásàálẹ̀ yìí, O ní láti padà wálé sọ́dọ̀ Olúwa.
Look at verse 20.
Wo ẹsẹ̀ 20.
This is where I will stop.
Ibi tí ó ti dúró nìyí.
And then we will talk to him.
A ó sì bá a sọ̀rọ̀.
He said, "And having made peace through the blood of his cross,"
Àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà.
He made peace through the blood of the cross.
Ó mú àlàáfíà wá nípasẹ̀ ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀.
By him to reconcile all things unto himself.
Nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà sí ọ̀dọ̀ ara rẹ̀.
By him I say, whether they be things in earth or things in heaven.
Tàbí ohun tí ń bẹ ní ayé tàbí ohun tí ń bẹ ní ọ̀run.
Look at verse 22.
Wo ẹsẹ̀ 22.
In the body of his flesh through death to present you holy. Number two, unblameable. Number three, unreproachable in his sight.
Nínú ara rẹ̀ nípa ikú láti mú yín wá iwájú rẹ̀ ní àkọ́kọ́ ní mímọ́, ẹlẹ́ẹ̀kejì àti láìlábàwọ́n, ẹlẹ́ẹ̀kẹta àti àìníbáwí.
He's talking about what Jesus did for us because of his love.
Ó sọ nípa tí Jésù ṣe fún wa nítorí ìfẹ́ rẹ̀.
The love of Christ for you is big,
Ìfẹ́ Kristi sí ọ ó tóbi, ó jinlẹ̀, ó ga.
is deep, is high, is unconditional.
Ìfẹ́ tí ò nídìí.
The Bible says God commended his love towards us
Bíbélì sọ pé Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀.
while we were yet sinners. Jesus died for us.
Jésù kú fún wa.
The death that we should die.
Ikú tá a bá kú.
The death of the cross.
Ikú àgbélébù.
Jesus took our place.
Jésù gba ipò wa.
He suffered on the cross.
Ó jìyà lórí àgbélébù.
Listen to me.
Gbọ́ mi o.
All of us are sinners.
Gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀.
We deserve to go to hell because we have broken all the commandments of God,
Àwa ló yẹ lọ́run àpáàdì. Nítorí pé a ṣẹ́ gbogbo àwọn àṣẹ Ọlọ́run.
including me that is talking to you.
Àtèmi tí bá yín sọ̀rọ̀.
You break one law, you break everything.
Tó bá ti já àṣẹ kan, o ti ṣẹ́ gbogbo rẹ̀.
Some of us normally think we are good.
Ọ̀pọ̀ wa máa ń lérò pé a dáa.
No, your goodness is not up to the standard of God.
Dídá rẹ kò tó òdiwọ̀n Ọlọ́run.
And so God now made provision for us because of our sins.
Ọlọ́run wá ṣe ìpèsè fún wa nítorí ẹ̀ṣẹ̀ wa.
Jesus now took our place. Listen to me carefully.
Wá gbọ́ mi dáadáa o. Jésù wá gba ipò wa
So that we can take his place.
kí àwa náà bá lè gba ipò rẹ̀.
When I was young in the faith, I used to think Jesus took my place.
Ìgbà tí mo sì kéré nínú ìgbàgbọ́, mo máa ń lérò pé Jésù gba ipò mi.
But I never saw myself taking his place.
Ṣùgbọ́n mi ò rí ara mi pé mo gba ipò rẹ̀.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
There was an exchange.
on the cross.
Ìrọ́pò kan ńlá kan ṣẹlẹ̀ lórí àgbélébùú.
This King of the universe gave his life for us on the cross.
Ọba gbogbo àgbálá ayé yìí Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa lórí àgbélébùú.
He said, the good shepherd gave his life for the sheep.
Olùṣọ́ àgùntàn rere Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn.
This precious life of his, amazing life.
Ẹ̀mí rẹ̀ tó ṣe iyebíye yìí, ìgbé ayé rẹ̀ tó yani lẹ́nu yìí, ó fi lélẹ̀ fún ìrọ́pò wa.
He gave it in an exchange. So he took the place for our sin.
Ó gba ipò ẹ̀ṣẹ̀ wa.
He became sin and received all the punishment for our sins.
Ó di ẹ̀ṣẹ̀, ó sì wá gba gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wa.
All the punishment that you and myself should receive in hell.
Gbogbo ìjìyà tí ìwọ àti èmi ò bá gbà lọ́run àpáàdì.
He stood on the cross.
Ó dúró lórí àgbélébùú.
He shed his blood to wash away our sins.
Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti wẹ ẹ̀ṣẹ̀ wa nù.
After he has suffered to carry the judgment of God that we ought to carry.
Lẹ́yìn tó ti jìyà láti gbé ìdájọ́ Ọlọ́run tó tọ́ sí wa.
When you reject Christ, you will have to face the wrath of God later on.
Tó o bá wá kọ Kristi sílẹ̀, wàá dojú kọ ìbínú Ọlọ́run nígbà Ṣùgbọ́n kò dáwọ́ rẹ̀ dúró bẹ́ẹ̀.
But he did not stop there. The Bible says in 2 Corinthians chapter 5 verse 21
Bíbélì sọ fún wa níwèé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21
that Jesus became sin who knew no sin.
pé Jésù di ẹ̀ṣẹ̀ ẹni tí òun ò dẹ́ṣẹ̀.
That we may become the righteousness of God, we may be made the righteousness of God in Him.
Kí àwa ká bá lè di òdodo Ọlọ́run nínú rẹ̀.
So, two sides. One, he took our sin. Number two, his righteousness is now used to clothe us.
Èyí àkọ́kọ́, ó gba ẹ̀ṣẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé wá fi òdodo òun tìkára rẹ̀ ó fi bò wá.
The greatest blessing in the universe is for you to be made righteous in the sight of God.
Ìbùkún tó ga jùlọ ní gbogbo àgbáláyé ó ní fún ọ láti di olódodo níwájú Ọlọ́run.
The moment you receive Christ by faith, you receive his righteousness.
Ní kété tó bá ti gba Kristi nípa ìgbàgbọ́, ó gba òdodo rẹ̀.
Perfect righteousness is a gift.
Òdodo rẹ̀ ní pípé, ẹ̀bùn ni.
Righteousness is not something you do.
Òdodo kì í ṣe ohun tó ń ṣiṣẹ́ fún.
And this impacts your life for all eternity.
Eléyìí ó sì wà nínú ayé rẹ̀ fún gbogbo ayé ayé.
This is what the Bible is saying now.
Ohun tí Bíbélì ń sọ nìyí.
So on the cross, he took our life.
Lórí àgbélébùú,
He became, you see, the Son of God became the Son of Man, so that we sons of God may now become sons of men, may now become the sons of God. There was an exchange.
Lórí igi àgbélébùú, níbẹ̀ láti rí pé ọmọ Ọlọ́run ó di ọmọ ènìyàn kí àwa tá a jẹ́ ọmọ ènìyàn ká bá lè di ọmọ Ọlọ́run. Ìrọ́pò tó ṣẹlẹ̀ níbẹ̀ nìyí.
You can't understand that in one year.
Eléyìí ò lè yé ọ láàrin ọdún kan.
It has taken me years.
Ó ti gbà mí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún.
And up till now, I have not really fathomed it.
Títí dòní mi ò tí ì mọ̀ tán.
And the moment you understand this and you grow thereby, your life becomes awesome.
Ní kété tí eléyìí bá yé ọ tó ń dàgbà nínú rẹ̀, ìgbé ayé rẹ yóò máa wú ni.
You don't have to struggle with anybody again because you are having dealing with Christ.
O ní láti bá ẹnikẹ́ni làkàkà mọ́. Nítorí pé ìwọ àti Kristi lẹ jọ ń rìn pọ̀.
You are getting conformed more and more to his image the more you know, understand what you have.
Nítorí pé níwọ̀n ìgbà tó bá ti ní òye tó ní, ńṣe ni wàá máa dàbí rẹ̀ sí.
Tonight, you can have his righteousness by faith.
Lásàálẹ̀ yìí, o lè gba òdodo rẹ̀ nípa ìgbàgbọ́.
The righteousness of faith.
Òdodo tí ìgbàgbọ́.
And that is the greatest possession.
Eléyìí sì ni ohun ìní tó ga jùlọ.
This cloth of righteousness repel demons.
Aṣọ òdodo yìí ó máa lé ẹ̀mí èṣù.
It attracts blessings.
A máa fa ìbùkún mọ́ra.
The Bible said the effectual right, fervent prayer of the righteous man, not your righteousness, but the righteous man. When the righteous man pray for you, signs and wonders always follow.
Bíbélì sọ fún ẹ pé iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ó lágbára, kò ń ṣe àdúrà ara rẹ, kò ń ṣe òdodo rẹ bí kò sòdodo Ọlọ́run.
I want to call you now to run to the cross.
Mo fẹ́ pè ọ́ báyìí kó sá tọ àgbélébù wá.
Jesus loves you so much.
Jésù fẹ́ràn rẹ gidigidi.
Once a man rejects Christ,
Bí ènìyàn bá ti kọ Kristi,
you have no hope.
ò ní ìrètí.
You have no hope.
Ò ní ìrètí.
Even when you seem to have money, you will not enjoy it.
Ní owó, ò lè gbádùn rẹ̀.
Success outside of Christ is a horrible thing.
Àṣeyọrí tó bá ṣe láìsí Kristi níbẹ̀, ewu ló bẹ́ẹ̀.
Jesus is calling you tonight.
Jésù ń pè ọ́ ní àṣálẹ́ yìí.
He wants to save your soul.
Ó fẹ́ gba ọkàn rẹ là.
He wants to be married to you.
Ó fẹ́ gbé ọ ní aya.
He wants to clothe you with his righteousness.
Ó fẹ́ fi òdodo rẹ̀, ó fẹ́ fi wọ̀ ọ́.
He wants to wash your heart with the blood of the Lord Jesus Christ.
Ó fẹ́ fi ẹ̀jẹ̀ òun tìkára rẹ̀ fọ̀ ẹ́ mọ́.
He wants to write your name in the book of life.
Ó fẹ́ kọ orúkọ rẹ sínú ìwé ìyè.
Let's rise up and pray.
Ẹ jẹ́.
Jẹ́ á dìde dúró ká gbàdúrà.
I Want you to begin to thank God
Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Jésù Olúwa wa.
for the Lord Jesus Christ. Thank God for his mercy that endureth forever.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀ tí ó wà títí láé.
I want you to worship him tonight from the depth of your heart.
Mo fẹ́ kó o sìn ín láti jìnlẹ̀jìnlẹ̀ ọkàn.
Don't look at anybody by your side.
Má wo ẹnikẹ́ni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ o.
Forget yourself.
Gbàgbé ara rẹ.
Forget your friend now.
Gbàgbé ọ̀rẹ́ rẹ wàyí.
Don't let anything distract you now.
Má ṣe jẹ́ kí ohunkóhun ra ọ́ níyè.
Put your phone away now.
Gbogbo ẹ̀rọ àgbéká rẹ tì í dànù.
And let us worship the King of the universe.
Ẹ jẹ́ ká jùmọ̀ yin Ọlọ́run àgbáláyé.
Miracle working God. He's the miracle working God.
No matter what you possess or the position you occupy in this life, if you don't have Christ, the Bible says that you are poor, wretched, blind, miserable, and naked. You cannot enjoy God in this world or live with Him in eternity. Neither can your good works or religion save you. My friend, you need to accept and believe what Jesus Christ has done for you on the cross. If you are ready to do that right now, put your right hand upon your chest and say this prayer from your heart with me. I thank you, Lord Jesus, for taking my place and dying for my sins on the cross. Today, I accept you into my heart as my personal Lord and Savior. Thank you, Lord Jesus, for accepting me. Thank you for receiving me into your kingdom. Thank you for saving my soul. In Jesus' name I pray. Amen.